Ló tó sírú ẹ̀yìn lẹ́nu láti sọ pé àlùjọ náà ó bàjẹ́ fún nǹkan tó ṣe yẹ. Màmá ló ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, tẹ́yìn jẹ́ àgbàlagbà. Ó yẹ kẹ́ rọ màmá ni pé, màmá, ọmọ yín lọmọ yẹn o, ẹ jẹ́ káwa náà bá yín bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ lórí péjì màmá tí Agboyinka tó ń dá sí. Wọ́n ti gbé péjì yẹn náà wá sọ́dọ̀ ẹ̀ torí wọn ò mọ̀. Ẹni tó bá mi ṣe péjì monetization ní Amẹ́ríkà, ó ti pe Agboyinka pé kó jọ, péjì kan wà lọ́wọ́ wọn, ọ̀wọ́n fẹ́ yọ àkáǹtì ọ̀wọ́n kúrò ńbẹ̀ kí àkáǹtì màmá lè wà ńbẹ̀, kí màmá lè máa gbowó fún ara wọn direct. Apagboyinka ní kò lè possible pé tẹ́nìyẹn bá yọ, kó máa kó bá wọn, kó máa gbọ́ nǹkan tí mi ń sọ. Kò dẹ̀ sí, kò sẹ́ni bọ́dí tó lè sọ pé báwo bá mi dòwò pọ̀ rí, pé báyọ̀ owó olówó jọ mí lójú. Lórí ọ̀rọ̀ péjì màmá, èmi àti màmá ti jọ sọ lẹ́yìn tí ò mi ò lè sọ ń tà, torí màmá kọ́ ló pè mí, tó wọ́n màmá ló pè mí sórí show wọn pé àlùjọ, ó yá gbé call, ó yá wá ṣàlàyé bó ṣe jẹ́, màá sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe pè sórí call wọn nìyẹn.
Okay, this woman that owns that other page, kí ni obìnrin yẹn sọ pé àwọn fẹ́? Kí náà fẹ́? Have you sorted out the page or what exactly does she want? How do you want to sort the page out?
Péjì yẹn ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Almost going to 2,000 Nigeria followers ló ti wọlé sórí péjì yẹn.
Okay, ṣé màmá yẹn ní problem with waiting?
Pẹ̀lú nǹkan tó sọ fún mi, wọ́n náà ní problem pẹ̀lú ẹni tó wọ́n send nǹkan yẹn sí, ẹni yẹn ló lọ send ẹ̀ sí màmá.
So kò ń ṣe pé nìyẹn Okay, kò ń ṣe pé nìyẹn ní problem with you.
Wọ́n ò dẹ̀ ránṣẹ́. Ẹni yẹn ò ní problem pẹ̀lú mi o, with evidence tó wà lọ́wọ́ mi, torí mo sọ fún wọn lálẹ́ yìí pé mà, tó bá jẹ́ pé ẹ̀yin lè lọ sọ, ẹ jẹ́ kẹ́ mọ̀, torí ìgbà tèmi àti yín sọ̀rọ̀, àágì lórí owó, ẹ̀mí àtẹ̀yìn wúmà yóò àágì lórí owó rí. Tó bá fẹ́ sọ wípé má ṣiṣẹ́ mi mọ́, bá mi gbówó mi, màá send owó yín sí yín.
Okay, so the person still wants to continue with you sorting out the page.
Yes, and the work, iṣẹ́ yẹn ń lọ, iṣẹ́ ń lọ, iṣẹ́ ò dúró. Nígbà tí mo ti gba ní website tí mi ń lò, iṣẹ́ woman yẹn ti continue tí mo ti order followers. Content tí wọ́n lọ́wọ́ fẹ́, ó di next week, torí mi ò kàn lè gbowó lọ́wọ́ èèyàn kí n má ṣe nǹkan tó fẹ́. Mo máa láti lọ sí studio láti lọ record voice yẹn, kọ́ master ẹ̀, kọ́ edit ẹ̀, ká tó gbé sórí àwọn cartoon tá a fẹ́ lò. Mi ò lè fi fóònù ṣe.
Okay, page mama ńkọ́? What's happening with that now?
Ok, page bí page màmá ṣe jẹ́ lélẹ̀, ṣé kí n sọ̀rọ̀ bóyá jẹ́ gangan?
Ẹ bọ̀, kí ló fẹ́? No, mo mí pé kí ló ń ṣẹlẹ̀ sínsìn? Ṣé yẹn lè wà rectify? Obviously that cannot be rectified. So what's happening with mama's page now?
Ẹ mama case, ṣé kí n sọ̀rọ̀ ni?
Yeah, go ahead if you want talk about what's happening to the page. Kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú page tí wọ́n ń sìn?
Ok, page màmá, kan tó ṣẹlẹ̀ sí page màmá rè fún gbogbo ẹni tó bá mọ̀ pa monetization dáadáa, tí bá ń parọ́ wọ́n lè jẹ mi. Èmi mò ń build Nigeria followers ní Nigeria ń bí. Wọn ò gbà kí Nigeria monetize. I have a sister in America. Ọ̀wọ́n lọ bá mi, ọ̀wọ́n lọ jẹ́ admin, second admin lórí gbogbo àwọn page tí mo tà pé tí mo sọ pé mo fẹ́ tà pa ó wà monetize. Nígbà tá a dẹ̀ ti rí before kí page tó lè wà monetize, ẹni tó ṣe gbọ̀ngàn á ti ṣiṣẹ́ lórí ẹ̀. Èmi ti ṣiṣẹ́ lórí ẹ̀, mo wá yọ gbogbo àwọn iṣẹ́ mi kúrò, mo wá gbé síta pé page ti wà for monetization for màmá náà dẹ̀ ra náà wọn page yẹn. Ìgbà tí màmá rà, èròǹgbà tèmi ni wípé according to nǹkan tèmi mọ̀ ní pé ibi tí setting ni payment of monetization wà, tó bá lọ bẹ̀, tó bá edit ẹ̀, màmá lè fi tiwọn sí. Simple bẹ́ẹ̀ mi ṣe rò ó nìyẹn. A dẹ̀ ti ta page fún màmá, page wà monetize. Ìgbà tí màmá ò tètè ṣiṣẹ́ ń bẹ̀, ìgbà tí iṣẹ́ tí màmá kó máa kọ́ ṣe ń bẹ̀, $13 wọ́n fún màmá. Èmi ò sí l'admin màmá mọ́, torí ìgbà tí mo ti ta page fún màmá, ẹni yẹn ò sí l'admin màmá, àmọ́ payment of account ẹni yẹn ó wà lórí page. Èrò ọkàn mi ni pé bí màmá ṣe ra page, wọn á lọ sẹ́dítì, wọn á yọ, àti ìgbà tí wọ́n fẹ́ ṣe ń jorúkọ normal Facebook. Bẹ́ẹ̀ mi ṣe rò ó nìyẹn. Nígbà tí màmá dẹ̀ padà pè mí, nǹkan báyìí kan bá lè ṣẹlẹ̀, mo ní mọ́mí ẹ̀ ní sùúrù mà, ẹni yìí máa ń iṣẹ́ Amẹ́ríkà ló ti ń ṣiṣẹ́. Tó bá mo ṣáà gbàtẹ́ni yẹn wà ní off, mo wá sọ fẹ́ ní ẹni àti ní sùúrù o, ló ṣe mọ̀ pé òun help mi ni, òun ṣe pé òun gbowó lọ́wọ́ mi, kì í jẹ́ kó òun wà ní off. Nígbà tẹ́ni yẹn dẹ̀ wà ní off, ó lọ sórí Gmail, ó ní last month Iṣẹ́ tí màmá ṣe, wọ́n ti sọ ní month yìí síbẹ̀, $13. Ó gbé receipt jáde fún mi. Ó ní iṣẹ́ tí màmá ẹ̀ ṣe ní December, wọ́n kọ pay processing. Èmi fún àmì fojú mi rí, wọ́n dẹ̀ kọ date dọ́tọ̀ máa pay out. Ẹni yẹn wá ní àti $13 yẹn àti owó tí màmá ti bí tó bá ti pay out, òun á sọ fún account mi. Wọ́n á ní rọ́ pé màá gba account màmá àbí kí n gba nǹkan tí màmá bá ti máa gbà. Ẹni yẹn wá ní kò sí problem. Nígbà tí mo ọ̀rọ̀ kọ́ lè ṣe láàrin èmi àti màmá, èmi náà wò pé it's better because ẹni yẹn gan, nígbà tọ́rọ̀ yẹn ti di wàhálà lẹ́ni yẹn ní òun ò ṣé òun gbowó iṣẹ́ lọ́wọ́ mi ni, ṣùgbọ́n òun fi help mi tó òun rí i pé mo jẹ́ ọmọ tó láti kọjú, pé it's better kí n dá owó màmá padà fún wọn, kí n gba page, torí pé kó má lọ di pé iye báyìí ló wọlé, iye báyìí kọ́ ló wọlé, pé òun ò fẹ́ wàhálà. Ọ̀rọ̀ yẹn dẹ̀rẹ̀, àárín mi àti màmá ló jọ wà. Nígbà tí màmá dẹ̀ sọ ń ta, èmi bìlì pé à ṣé tí mọ́ èmi bá jáde, tó bá ní mo ṣọ̀wọ́, tó bá sọ̀rọ̀, ṣé màmí ìlè fún mọ́ èmi lésì náà? Nǹkan tó ṣẹlẹ̀ sí péjì màmá nìyẹn. Kò ń ṣe pé báyé mi ò ṣe quality fún màmá.
Okay. So now it's not that the other person is not asking for their money back.
No, mo ní voice mi àtẹnuyẹ fi sọ̀rọ̀ one minute ago lọ́wọ́.
Okay. So kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá sọ pé?
Ọwọ́ ẹ agbóyin wọn wá ní, mo wá ní ẹ̀gbọ́n, mo ní ṣèbí mi àti yín sọ̀rọ̀, kí ló dé tẹ̀ ń ṣerú ṣó bí ìgbà ní pé ẹni mi sínú àbí lára àbẹ́fẹ́ borúkọ èèyàn jẹ́ lélẹ́yìí. Ẹ ẹni tí ó ní ṣó yẹn tó gbé ṣó wá fọ́ wọn nígbà tó dé gbé ṣó, mo ní téèyàn bá mo ní tó bá pé ọ̀tá ọ̀wọ́n ìtà ló ṣe, mi ò ní sọ̀rọ̀. Pé àmọ́ kò ń ṣe ẹ̀yin ló yẹ kẹ wá sọ pé ẹ bèrè lọ́wọ́ mi, mo ti sọ bóyá jẹ́ fún yín. Ẹ̀yin ò ṣe sọ style ìgbà tẹ́ wá ń ṣe program yẹn, ẹ̀yin ò ṣe sọ style tèmi pé à ẹ máa pé àlùjọ nǹkan báyìí báyìí ló sọ o, as a good presenter àbí speaker. Ẹ sọ style nǹkan tẹ́ gbọ́ lọ́dọ̀ tèmi, ẹ wá ń lẹ èbú, ẹ ń lẹ ìbanilórúkọ jẹ́, wọ́n ń lẹ mọ́ra wọn láì ń ṣe mi. Ṣé màá máa dákẹ́, màá máa wò ni? Wọ́n dẹ̀ fẹ́ mú ọ̀rọ̀ màmá mọ́. Mo ní ọ̀rọ̀ màmá kò kàn wọn, èmi ni mo nìyá aláṣàbí. Ìgbà tí màmá jọ ń sọ̀rọ̀, wọn ò mọ̀gbà yẹn.
Anyway, just don't.
Tí bá bú màmá, tí bá bú màmá àbí mo sọ̀rọ̀ sí màmá ló tó tọ́ sí wọn lẹ́nu láti dá sí gẹ́gẹ́ bí àgbàlagbà. Mi ò bú màmá. Nígbà tí màmá ní àlùjọ ìṣe kìnnìkan scam, mo rẹ́rìn ni. Mo ní màmá mi tún fi fẹ́ polówó ògo mi lọ́dún yìí.
Okay. Anyway, one thing is this: just don't let whatever you do, don't let it cause any problem between you and Mama Esabod. And if there's Magbo, if there's anybody that has bought a page from you, bidding for a page, and their work is not whatever, whatever, if it's not working, if they want their money back, just give them their money back.
Èmi àti màmá ò lè jà.
Because I know of pages on Facebook, I know of pages on Facebook tó ti deal pẹ̀lú, tó jẹ́ pé kò sí any problem pẹ̀lú wọn. Tó jẹ́ pé wọ́n tiẹ̀ tún get more than the followers gan that they ask for. So many pages that you've dealt with.
Mi ò lè má dárúkọ àwọn woman kan wà bẹ́ẹ̀, mo ṣe péjì fún wọn bíi mẹ́ta, wọ́n ti monetize wọn. Táwọn gẹ́ yẹn ń ṣe, wọ́n máa gbọ́ nǹkan tí mi ń sọ yìí bí mo ṣe original followers fún wọn. Àyèmọ́yé téèyàn bá ń gbaṣẹ́, kóyè ọjọ́ oníṣẹ́ ọwọ́ gan, some mistake máa ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Kò wá mí pé kẹwàá jáde kẹwàá lẹ́ni yẹn ò lè tó ti jalè sí ẹ lọ́wọ́ rí ni. Ẹlòmíì tó dẹ̀ fẹ́ máa bàyàn lórúkọ jẹ́ ìlágbólé wọn, wọn ọ̀dà ẹ, wọn ò ní lọ sí ìdílé wọn kọ́ ní kọ́ lọ trace wọn ìdílé ẹni tí ò dá láti ilé tó wá fẹ́ máa dá lórí social media.
One second. Just don't let this, because gbogbo àwọn tí wọ́n ń pè sórí show yẹn níbẹ̀ yẹn tó ń ṣe yàmàyàmà tó ń ṣe yẹn, àwọn olórí burúkú, àwọn wọ̀wọ́ team ni. I saw all of them.
Pé yẹn iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi ń ṣe, kò dùn mí. Wọn ò bá bú mi, àlùjọ olè ní o, ìtara ní ara ògo ẹ̀ mọ̀ pọ̀ wọ́n ta pọ̀ iná mà nìyẹn. Ànábì wọn mọ̀ sálà sálà, ànábì ní ọ̀tá débi wípé wọ́n lé ànábì kúrò nínú ìlú tó ti bí. Jésù náà ní ọ̀tá, normal thing ni, àmọ́ kò ní jẹ́ tí òun pọ́nlé gẹ́gẹ́ bí àgbàlagbà. Téèyàn rò pé ẹni yìí tèmi ló ń ṣe, tẹ́tí wá dọ́gbọ́n gbọ́rọ̀ lẹ́nu mi lé ọ̀sán, tẹ́ wá jáde tán, tẹ́ wá fẹ́ máa bà mí lórúkọ jẹ́. Ìyẹn ni apá gbóyúmi ká ni mò ń bá gùn yẹn. Nǹkan tó mo lè dá wọn lóhùn nìyẹn. If not so, èèyàn mẹ́wàá ò bá ṣe show, Mi ò ní dá anybody lóhùn, mi ò dẹ̀ ní jáde kí n defend kankan ìgbà tí customer mi ò ti complain.
It is well. It is well.
Customer mi ò complain, ìyá yẹn ò complain. Mo ní gbogbo voice àbíjọ sọ̀rọ̀ lálẹ́ yìí, mo ní gbogbo ẹ̀. Nígbà tí mo sọ̀rọ̀ gan, màmá yẹn ní, "Oh, no, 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 mi ìbá ti má pè é pé ẹ wọn ṣe mi fẹ́ kórúkọ wọn kíní kan ní kó kí n fi wọ́n lẹ̀." Mo ní màmá, mi ò lè fi wọ́n lẹ̀, wọ́n ń borúkọ mi jẹ́ ni. Mo ní kí wọ́n pè mí àti yín ti ní just only small argument lórí ọ̀rọ̀ owó yìí, tẹ wá lọ báyìí lẹ wá lọ ṣe àbí nǹkan wá jáde, màá mọ̀ pé mi ni mo jẹ̀bi yín. Ẹ bá mi jà náà. Ẹ sọ pé má ṣiṣẹ́, mo yá, mo fẹ́ gbowó mi, ẹ sọ náà. Kí ló wá fa ẹ àlùjọ scam àwọn èèyàn o? Àlùjọ, kí ló fa yẹn?
If tí a bá rí anybody tó bá ti tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ gba owó wọn, yeah, tell them to give us.
Mo tún sọ lórí afẹ́fẹ́, kò sí gbogbo ẹni tó gbéṣẹ́ fún mi tó bá ti ní wàhálà òun pọ̀. Even though gan ìkọ́ṣẹlẹ̀ gan, sísá wa kan ló bá wa ṣẹ̀tù ẹ̀ ní last year tí mo fẹ́ dáwọ́ ẹni yẹn padà lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́ lọ bèrè ẹ tó bá jó nínú fùfù, kò ń jalè, kò ní ṣàfọwọ́rá. Àwa ètì ẹ̀gbin, ẹ tó bá dẹ̀ ètì ẹ̀gbin kò ní ṣe nǹkan ọ̀dọ̀tí. Onínú fùfù lèmi, mi ò lè jẹ́ owó lówó, owó lówó ràn mọ́ mi lójú.
Okay, so just don't fight anybody. To be honest with you, don't fight anybody. The whole thing can be sorted. It's not something that is supposed to cause any wahala. Àwọn olórí burúkú táyé wọn fẹ́ bàjẹ́ tán kàn pé sórí show tó ń dárúkọ mi mọ́rọ̀ tí ò ṣe. Kí ni tí mo ṣe? Mo post nǹkan sórí wall mi, mi post nǹkan sórí wall mi. Ó ṣe kan bàbá ńlá kú bàbá ìyáláyà bàbá ẹ̀ nítorí ó bá ṣe pé fẹ́ sórí ibú. Kí ló kàn ẹ́ pẹ̀lú ohun tí mo post sórí wall mi? Do I stop you from posting things on your wall? Why should you have business with whatever that I post on my wall? Ipe ẹ ó tiẹ̀ ti post àlìjẹ́ gan, ẹ wọ́n á ta pé kinní kan. Kí ló kàn ẹ́ pẹ̀lú ohun tí mo post sórí wall mi? Ṣọ́lọ́ fẹ́ bá mi ba yí ẹ̀ jẹ́ ni? Títí ò bá fẹ́ bàjẹ́, má sọ̀rọ̀, because I am in my own empire. Má complain nípa tí mo bá post sórí wall mi. Èèyàn tí mo bá post sórí wall mi, má jẹ́ kó jẹ́ ṣòro ayé ẹ, jẹ́ kó rí ẹ pé má pe orúkọ mi sí nǹkan tí ò bá kàn mẹ́. Alujo, so go and speak to your customer. Any of them that you know that wants to wait, if they want to wait and let them deal with you directly. And if they cannot wait, then just give them their refund back.
Èmi àtọwọn customer mi à ní problem. Mo dẹ̀ máa ń sọ, ẹ tó bá gbéṣẹ́ fún mi kò gbọ́dọ̀ gbẹ́jọ́ mi lọ fún èèyàn kankan. Nígbà tó pé báyìí mi sọ ẹ tó bá lóun gbéṣẹ́ fún mi, à ẹ má bàa mi ṣe gbowó ẹ padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò lé tí bá gbowó iṣẹ́ èèyàn tí mi bá ti ṣe tán, èmi ò ná owó ẹni yẹn, èmi ò ní ná. Ó dìgbà tí bá parí iṣẹ́ ẹni yẹn tán, gẹ́rì tèmi mu ẹ̀jẹ̀ máa ná. Bí wà tèmi ṣe rí nìyẹn. Bí wọn bá gbéṣẹ́ fún mi tó bá lóun fẹ́ o lè yẹ̀yẹ́ mẹ́sẹ̀kẹsẹ̀ ni máa transfer owó ẹ̀ sí mi. Kò jẹ́ sìn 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 sìn, èmi ò ráyè.
And some of them are saying that it's expensive, this kiniko kiniko. That is how much he is charging for his own work. If it's expensive for you, then you will not pay for it in the first place.
Tọ́ba ló ti wọ́n jù, kọ́ lọ sí bòmí tó ti ń ṣe Nàìjíríà àti followers tó máa ti ṣe fún wọn ní ₦10, kọ́ lọ bẹ̀.
So, ma, just pay attention to those haters. They know what they're doing. They will try everything within their power to knock heads. Don't allow anyone to knock your head with kini.
Kò sẹ́ Ọ̀sán tó lè borúkọ tèmi jẹ́. Ẹ̀gbọ́n yẹn lọ́kàn ṣe kan tó dùn mí torí pé wọ́n pè mí lọ́sàn-án, àjọ sọ̀rọ̀ one on one. Bí ó bá ṣe bẹ́ẹ̀, anybody ò bá àròjọ lórí Facebook kò kún ẹ̀mí.
Okay, let's leave it for now.
Kò sí wàhálà.
Just ignore everything. All right.
Kò sí wàhálà. Àìmọ̀ iṣẹ́ tí mo yìí ń ṣe lọ, àmì tó gbéṣẹ́ fún mi lẹ́nìí tí mo yìí ń ṣiṣẹ́ wọn lọ.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.